Tí ojú mi rí lẹ́nu iṣẹ́ ológun ló sọ mí di olórin Fuji, Àyìnlá Kollington. Kọ́láwọlé Rasaq Ìlọ̀rí, tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí General Kollington Àyìnlá, tó jẹ́ gbajúgbajà àti àgbà ọ̀jẹ̀ nínú orin Fuji, ti ṣàlàyé bí iléeṣẹ́ ológun ṣe fi tipátipá sọ ọ́ di olórin kíkọ. Ó sọ èyí ní ìlú Ìlọrin nígbà tó ń bá àwọn olólùfẹ́ rẹ̀ sọ̀rọ̀. Kollington Àyìnlá ní nígbà tí òun jẹ́ ológun, ọ̀kan nínú ọ̀gágun pe orúkọ òun síta. Ó ní ẹ̀rù bà mí tí n kò sì mọ ohun tí wọ́n fẹ́ nítorí mo rò pé wọn yóò fìyà jẹ wá. Ṣùgbọ́n wọ́n mú wa lọ sí Hall B tí wọ́n sì ní kí a mú irinṣẹ́ orin kan tí mo lè fi kọrin, ṣùgbọ́n n kò mọ èyíkéyìí tí wọ́n ó lò. Mo gbìyànjú láti lo àwọn irinṣẹ́ orin yìí, ṣùgbọ́n kò yé mi rárá títí tí ọmọ ológun kan fi rí mi pé mo ní ìṣòro pẹ̀lú lílo irinṣẹ́ orin náà tó sì ràn mí lọ́wọ́. Ọdún 1967 ni Kollington darapọ̀ mọ́ iléeṣẹ́ ológun ní ìlú Abẹ́òkúta nígbà tó lọ ṣe àbẹ̀wò sí ọ̀rẹ́ rẹ̀ kan tó sì rí nínú aṣọ ológun. Kollington ní mo bẹ̀rẹ̀ sí ní máa ronú nípa ìgbésẹ̀ mi nítorí aṣọ tó rẹwà ni mo fi darapọ̀ mọ́ iléeṣẹ́ ológun, n kò fẹ́ràn wàhálà tó wà níbẹ̀ rárá. Ó ní ó dùn òun púpọ̀ nígbà tí wọn kò gba òun láàyè láti kópa nínú ogun abẹ́lé tí wọ́n sì fi sínú ẹgbẹ́ orin, bóyá òun ò bá ti kú báyìí. Kollington Àyìnlá ní òun lòun bá olóògbé Síkírù Àyìndé Barrister sọ̀rọ̀ pé kó darapọ̀ mọ́ iléeṣẹ́ ológun nígbà tó ṣe àbẹ̀wò sí òun ní ọgbà ọmọ ológun. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.